Àwọn ọmọ Nàìjíríà ń pariwo, "Tinubu, ebi ń pa wá o." Ohun tó ń ya àwọn èèyàn lẹ́nu jù ni pé nílẹ̀ Yorùbá ni ariwo náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ariwo ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹ gbà wá o. Ohun tó jẹ́ kọ́rọ̀ náà jẹ́ ìyanu ni pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n jáde tilétilé, àwọn tí wọ́n sọ̀rọ̀ náà dìjà láti dìbò fún ààrẹ tó wà lórí oyè báyìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló jẹ́ apá ibí yìí ni wọ́n ti wá. Àwọn mìíràn pàápàá kì í ṣe Kìrìsìtẹ́nì, àáfàá ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn yìí ni wọ́n ṣáájú ìjà lásìkò ìdìbò tí wọ́n gbógun ti àwọn Kìrìsìtẹ́nì tó bá fẹ́ máa bínú pé kí wọ́n má dìbò fún mùsùlùmí méjì, tí wọ́n ní mùsùlùmí méjì yẹn gan-an ló dáa jù, àwọn ni wọn yóò ṣe é. Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé ebi kò mọ̀yà, kò mọ ẹlẹ́sìn kan náà tàbí ọmọ ìran kan náà, gbogbo àwọn tí wọ́n dìbò àtàwọn tí ò dìbò, gbogbo àwọn tí wọ́n ń bínú síra wọn tí pẹ̀lú àwọn tó fohùn ṣọ̀kan báyìí, ariwo tó sì wà nílùú kọjá bẹ́ẹ̀, ariwo ebi ni. Nínú àwọn tí wọ́n kọ́kọ́ jáde ni àáfàá kan wà. Àáfàá náà sì fi ìkanra sọ̀rọ̀, kò sì fọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ pé àwọn tí àwọn dìbò fún ló ń fìyà jẹ àwọn, àfi kí àwọn lé wọn lọ. Ọ̀rọ̀ tó sọ ló pa gbogbo èèyàn lẹ́rìn-ín jùlọ, nítorí ariwo tó ń pa ni pé ẹ fúlọ́ọ̀ṣì wọn dànù, ẹ fúlọ́ọ̀ṣì wọn dànù. Àwọn olóṣèlú sì mọ̀ pé kò bá ẹni méjì wí ju Tinubu àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba rẹ̀ lọ. Ọ̀rọ̀ náà le débi pé àwọn ọmọ ẹgbẹ́ APC fúnra wọn kò lè sọ̀rọ̀ láàrin ìgboro mọ́, nítorí ohun tó ń ṣẹlẹ̀ náà kàn wọ́n gbọ̀ngbọ̀n, títí dórí àwọn tí wọ́n ń rí owó ìlú kó jẹ pàápàá. Lẹ́yìn tí àáfàá yìí sọ̀rọ̀ tán, àwọn èèyàn ilẹ̀ Haúsá ní kí ló ṣubú tẹ àwọn. Ariwo táwọn náà sì ń pa ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà rárá, ebi tí ń pa kálukú ni. Ìkanra ni àwọn ẹgbẹ́ ọlọ́kadà fi bá àwọn ọmọ agbèrò jà ní ìpínlẹ̀ Ògùn lọ́sẹ̀ tó kọjá yìí, nígbà tí àwọn agbèrò náà múra láti gbé owó gun orí owó ìta tí wọ́n ń gbà lọ́wọ́ wọn. Káàkiri ọjà ni àwọn ìyálọ́jà àti bàbálọ́jà fúnra wọn ti ń pa gílọ́gílọ́ kiri, nítorí kò sí olórí ọjà kan tó tó bẹ́ẹ̀ láti béèrè owó tí kò nídìí lọ́dọ̀ àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ohun gbogbo ló gbówó lórí. Àfàìmọ̀ ní àpò ìrẹsì kò ní pé 60,000 náírà kó tó di àsìkò ọdún. Ariwo tí àwọn èèyàn sì ń pa kiri náà ni pé àwọn kò rí irú eléyìí rí rárá o. Àwọn kan kò yéé sọ pé ìdẹ̀ra làwọn ń retí lọ́dọ̀ àwọn èèyàn Tinubu, ṣùgbọ́n ìnira gidi làwọn ń rí lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n àwọn èèyàn Tinubu náà kò yéé sọ̀rọ̀ o. Wọ́n ní ìjọba Buhari ló ba nǹkan jẹ́ po. Àwọn kan sì ń sọ pé ohun tí Buhari fi sílẹ̀ fún Tinubu korofo ni. Wọ́n ní kò sí kọ́bọ̀ kan báyìí lápò ìjọba náà kí wọ́n tó gbé e lé Tinubu lọ́wọ́. Nuhu Ribadu ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ó ní Buhari ba nǹkan jẹ́ fún Tinubu, ó kàn kẹ́ ìjọba náà mọ́ ọ lọ́wọ́ ni. Lẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún pàápàá sọ pé kò sí ohun méjì tó ba nǹkan jẹ́ fáwọn Tinubu ju pé àwọn Buhari ti gbọ́n àpò owó ìjọba gbẹ, Tinubu kò sì bá kinní kan níbẹ̀ nígbà tó dé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni ebi ń pa kò gbọ́ wàásù ni. Ibi táwọn èèyàn ń pariwo ẹ̀ kò jẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí Tinubu àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ń sọ. Ariwo ebi ni wọ́n ń pa, tí wọ́n sì ní kí Tinubu tètè wá nǹkan ṣe sí i. Bóyá ní oṣù kan kọjá báyìí tí wọn kò ní mú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti múra láti kú. Ikú kò jẹ́ kinní kan lójú wọn mọ́ rárá. Ọ̀nà tó sì yá láti kú ni wọ́n ń tọ̀. Ìyẹn náà làwọn agbófinró ṣe ń mú wọn. Bẹ́ẹ̀ kí èèyàn tó ro gbogbo ẹ̀ pàápàá kó tó sọ pé bí òun bá lè kú kóun kú lọ̀rọ̀ òun kàn, ó níbi tí nǹkan ti le fún un dé. Bí ọ̀rọ̀ ti rí ní Nàìjíríà rèé, nǹkan le dójú ikú gan-an ni. Àwọn tí wọ́n ń múra láti kú yìí ń fẹ́ sá lọ kúrò ní Nàìjíríà ni, ṣùgbọ́n wọn kò ronú ọ̀nà míì ju láti sá pamọ́ sínú ọkọ̀ ojú omi kí ọkọ̀ náà lè gbé wọn dé ibi tó bá forí lé. Bẹ́ẹ̀ wọn kò mọ ibi tí ọkọ̀ náà ń lọ o. Inú pàlàpálá inú ọkọ̀ náà ni wọ́n ń sá pamọ́ sí, níbi tó ṣe pé wọ́n lè jábọ́ dànù sísàlẹ̀ omi, ooru ọkọ̀ náà lè pa wọ́n. Bẹ́ẹ̀ ni bí ìjì kékeré bá jà lásán, ibi tí wọ́n sá pamọ́ sí nínú ọkọ̀ náà lè yá dànù, wọn yóò sì kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń sá lọ yìí kò kọ̀.
Bírìn àjò náà bá já síkú, wọ́n ti fara mọ́ ọ. Ariwo tí wọ́n ń pa ni pé Nàìjíríà ti sú àwọn. Ọ̀rọ̀ náà le débi pé àwọn mìíràn nínú àwọn ọ̀dọ́ wọ̀nyí ní bí àwọn bá dúró sí Nàìjíríà, ikú náà ni yóò kúkú padà já sí fáwọn. Kí wá làwọn kò forí lakú sí? Bọ́rọ̀ náà bá sì já síkú, ó sàn fáwọn ju kí àwọn kú sínú ebi àti ìyà ní Nàìjíríà lọ. Ojoojúmọ́ ni àwọn agbófinró mú àwọn èèyàn yìí, ṣùgbọ́n bí wọ́n ti ń mú wọn náà ni wọ́n ń pọ̀ sí i. Ohun tó ń ya àwọn èèyàn lẹ́nu jùlọ ni pé ọ̀rọ̀ náà kò kan àwọn ọmọdé nìkan mọ́, àwọn àgbàlagbà náà wà nínú àwọn tí wọ́n ń fẹ́ sá lọ. Bí owó dọ́là ṣe ń gbówó lórí, bẹ́ẹ̀ ni owó táwọn ẹ́mbásì ń gbà fún físà ń fojoojúmọ́ pọ̀ sí i. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn ọmọ Nàìjíríà kò yéé sá lọ sí àwọn ẹ́mbásì yìí lójoojúmọ́. Bí wọ́n ti ń sanwó ni wọ́n ń dúró de kí àwọn òyìnbó fún wọn ní físà, bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú wọn kò mọ ohun tí wọ́n fẹ́ bá pàdé lọ́hùn-ún tàbí bírìn àjò tí wọ́n ń fagídí lọ náà yóò ṣe rí. Àwọn mìíràn kàn fagídí lọ ní tiwọn ni o. Wọ́n palẹ̀ ẹrù wọn mọ́ nílé, wọ́n sì kó ọmọ àtìyàwó wọn sọ́kọ̀, wọ́n gba ìlú òyìnbó lọ. Àwọn tí wọ́n ń lọ báyìí kì í kú ṣe àwọn èèyàn lásán. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ní oore ńlá láti ṣe fórílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n wọn kì í dúró. Bí wọ́n bá ti rí ìwé pé àwọn òyìnbó ń wá òṣìṣẹ́ nílùú wọn lọ́hùn-ún, àwọn náà ń lọ nìyẹn. Kò sí ẹni tí ẹ̀rù kò bà nígbà tí àwọn aláṣẹ ìlú òyìnbó gbé ìròyìn jáde pé 24,000 àwọn dókítà àti nọ́ọ̀sì ni wọ́n ti fi Nàìjíríà sílẹ̀ tí wọ́n sá lọ sí London nìkan. Láàrin ọdún yìí nìkan ni o, láàrin oṣù 9 péré. Èyí ni pé ojoojúmọ́ làwọn èèyàn ń sá jáde kúrò nínú Nàìjíríà tí wọ́n ń wá bí ebi kò ṣe ní pa wọ́n lọ. Àwọn tí wọ́n ń lọ sí London nìkan nìwọ̀nyí. Àìmọye ni wọ́n sì ti kọjá lọ sí Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè míì. Ohun tí kálukú ń ṣe náà ni pé wọ́n ń sá fún ebi àti ìyà tó ń fojoojúmọ́ peléke sí i. Nígbàrà tí Tinubu gbàjọba ní kinní náà ti sáré lọ sókè, àfi bí ẹni pé òun ló kó ebi náà dé ni. Àwọn kan ti sọ pé àṣìṣe gbáà ni fún Tinubu láti yọwọ́ ìrànwọ́ epo bẹntiróòlù tó yọ yìí, nítorí bó ṣe yọ náà ni nǹkan gbogbo lọ sókè, kò sì tí ì rí oògùn tí yóò fi fa àwọn ohun tó lọ sókè yìí wálẹ̀. Kinní náà ń le sí i ni. Bí nǹkan wọ̀nyí ṣe ń le sí i yìí náà ni ariwo ń pọ̀ láàrin ìlú sí i, nígbà tó ṣe pé kò sí ẹni tí ebi kò pa. Ọkùnrin olóṣèlú kan láti ilẹ̀ Haúsá, Sule Lamido, kò fi ọ̀rọ̀ náà bá Tinubu tí wọ́n jọ ń ṣe òṣèlú tẹ́lẹ̀ ṣọ̀rẹ́ rárá. Ó fìkanra sọ̀rọ̀ pé Tinubu gan ló kó ibi náà dé. Ọ̀pọ̀ àwọn èèyàn wọn tí wọ́n ń pariwo láàrin ọjà àti láàrin ìlú ni wọ́n ń sọ pé kò sí bí àwọn ti fẹ́ ṣe àlàyé àwọn ọmọ báyìí, nítorí bí àwọn kò ti rí oúnjẹ jẹ ni àwọn ọmọ àwọn pàápàá kò rí oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni tó lè sọ pé báyìí làwọn yóò ti ṣọdún kérésì yìí, àfàìmọ̀ ní kinní náà kò ní le koko jù báyìí lọ. Ogunlọ́gọ̀ àwọn èèyàn pàápàá ni wọ́n ń bínú para wọn, tí àwọn míín sì ń dáràn sílùú. Ariwo tí wọ́n sì ń pa náà ní ariwo ebi. Ní àwọn kan bá kó ara wọn jọ nínú ọjà lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí, wọ́n sì fi gbogbo ẹnu pariwo pé Tinubu, ebi ń pa wá o. Ọ̀pọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa òṣèlú àti ètò ìjọba ni wọ́n ti ń kìlọ̀ báyìí pé ohun tó léwu ló ń ṣẹlẹ̀ yìí o, pé ìjọba gbọ́dọ̀ tètè mọ ohun tí wọn yóò ṣe, wọn kò gbọ́dọ̀ dúró rárá dìgbà táwọn aráàlú kò ní lè faramọ́ ohun tó ń lọ náà mọ́, tí ọ̀rọ̀ náà yóò sì di wàhálà ńlá sáàrin ìlú, èyí tí apá ìjọba lè má tètè ká rárá. Ọ̀rọ̀ náà ti ń lọ síbi àmì o, àbí nígbà tó jẹ́ tọmọdé tàgbà ló ń pariwo pé Tinubu, ebi ń pa wá o.